Mo ti parọ́ fọ́kọ mi pé mò ń lọ sí program church ibì kan. Mo ti débẹ̀, mo ti wọlé. Nígbà tí mo wọlé, ọkọ mi pè mí, mo kọ̀ tiẹ̀, mo wá text ẹ̀ wípé mo wà níbi program yẹn, pé mi ì ní lè gbọ́, pariwo pọ̀ ńbẹ̀. Ló wá sọ fún mi pé Mr. yẹn, ex mi yẹn tí ó máa wọ́n wá ṣẹ́ fọ́kọ mi yẹn, ó wá ní pé wọ́n pè wọ́n o, wọ́n ní kò sáré yọjú sáwọn níbi báyìí, pé àwọn fẹ́ fún òun document kan, kóun sign ẹ̀. Mo kàn rí pé wọ́n kọ type ni. Èmi mo lè tún wà lọ́dọ̀ wọn, wọ́n ti bá mi sọ̀rọ̀. Wọ́n á ní ẹgbó, ẹ pé ọkọ mi kó máa bọ̀ wá síbi. Ẹ pé ọkọ mi pé fẹ́ rọ́kọ mi, mi ṣe kó máa bọ̀ wá síbí. Ẹ pé ọkọ mi kó pé fẹ́ rọ́kọ mi, wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní ẹ fẹ́ lọ bá lọ́fíìsì ní ẹ ká jọ máa lọ, torí because nǹkan tẹ́ ní ká ṣe mí ní ṣe. Wọ́n ní wọ́n ń bọ̀ wá sí ibà nísìnyí. Wọ́n ní báwọn ṣe wò time yìí, the next 30 minutes ó yẹ kó ti dé ibà. Ha! Kó ti dé bo? Church mi pa fún pé mò ń lọ. Ṣé ó lè má rí ẹ̀ náà, yàrá pọ̀ mi báyìí náà. Yàrá pọ̀ mi báyìí. Yàrá pọ̀ mi báyìí. Ah! Oh God! Kí ló dé ṣe báyìí? Ok, ẹ má worry. Àti iṣẹ́ àti gbogbo ẹ̀, ẹ má bọ̀kọ̀ mi wà mọ́mọ́. Ẹ jẹ́ kí n máa lọ. Ṣé mo ṣe ń gbé kí n máa lọ báyìí? Wọ́n kàn ní tó wá máa bọ́ síta, ọwọ́ ẹ̀kọ́ ló máa bọ́ sí. Á dẹ̀ bí ẹ lèrè kí ló wá ṣe ń bí báyìí. Màá dé explain fún nǹkan tó ní pé kí n ṣe, màá ní mi ò lè ṣe, mi ò lè ṣe kíní kan. Anyway, no problem. Tó bá lè explain fún ọkọ ẹ pé nǹkan tí mo ní kó ṣe, o ò lè ṣe, bóyá o ti mọ̀ mí, kí nìkan tó ló máa ṣe. Ṣé ọ̀rẹ́ àǹtí ẹ̀bọ̀, ọ̀rẹ́ ẹ̀bọ̀ díẹ̀ ní mí lóòótọ́? Ah, mo ní à, nǹkan tó ṣe yóò dáa o. Ẹ ṣe máa ṣe nǹkan báyìí fún mi, ẹ dẹ̀ mọ̀ pé mi ìparọ́ fún ọkọ mi. Ó ti parọ́ fún náà, ó lóun lọ church. Ó lé mi ọ̀rẹ́ uncle ẹ̀. Ibo mo ti bọ́ uncle ẹ̀ tán? Ṣé mo ti ẹ̀ mọ̀ family yìí rí? Ah, ẹ̀yin obìnrin, nǹkan tó ra máa ṣe kẹ́kẹ́ nísìnyí, ó ṣe, tí wọ́n ti fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú yín. Ṣé tígbà tó kọ mí ń bọ̀ ló yẹ kí n bá yín lé, ní kí n bá yín ṣe wò. Tó bá sọ̀rọ̀ jù bẹ́ẹ̀, ọkọ ẹ̀ máa bá ẹ ń bẹ̀ yẹn. Tó kọ bá dẹ̀ bẹ́ ń bẹ̀ yẹn, kò ní expect pé tó máa sọ fọ́kọ ẹ̀. Bó ṣe bọ́ síta nìyẹn. Tó bá ti ready, yàrá yẹn, wọ́n kọ room one síbi yàrá yẹn. Room one yẹn, ibẹ̀ ni kó wọ̀. Room one yẹn ni kó wọ̀. Kó lọ wẹ̀, kó clean ara ẹ̀, kó jẹ́ kí n bá ẹ ń bẹ̀. Wọ́n ló bá ìwú gbogbo ara mi sí báyìí. Àǹtí Ṣeun, wọ́n ṣe bọ́ síta báyìí. Àwọn kọ́ gbọ́dọ̀ sọ pé, "Ah, Mr. Lágbájá, ṣé kò hard fún yín láti get bí báyìí? Ẹ wò, ẹ má bínú. Ṣé ní kí ni ó bọ́ sí urgent ni àwọn fáìlì yẹn?" Tí mo sáré bọ́ sí room, mo sáré gbé báàgì mi, gbé gbogbo ẹ̀, gbogbo ṣé mo bí mo ṣe rántí pé kí n kó bàtà mi wọlé o, kí n ṣe kíní kan so, bó ti sáré wọ kó bàtà mi, gbé bàtà tí mo wọ̀ sẹ́sẹ̀ wọ, everything, mo sáré wọ room one tó ní kí wọ̀. Nígbà tí mo wọ room one yẹn, mo ti dé bẹ́ẹ̀, wọ́n ti tẹ́ bẹ́ẹ̀dì. Ah, Àǹtí Ṣeun, oh God, wọ́n ti tẹ́ bẹ́ẹ̀dì, AC yẹn ti ń fẹ́ lálálá. Ó ní bó ṣe wọ bedroom yẹn, òun ò l'option, òun bá lọ wẹ̀. Ìgbà tó ń wẹ̀ tán, ó ní òun kọ́kọ́ fẹ́ dá, òun kọ́kọ́ fẹ́ jókòó. Wọ́n á wò wípé tó máa dé kó tó máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nǹkan. Òun tó ronú pé, ó ṣe bí kọ́kọ́ wọn rí iṣẹ́ ni, ṣe bẹ́ẹ̀ kan yìí náà ni, kò jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe wọ bedroom yẹn. Àǹtí Ṣeun, mo bá wọ bedroom, mo bá wẹ̀. Nígbà tí mo ti ró tó wẹ̀ yẹn, mo ti sùn. Ó kàn sí ọkọ mi pé mo gbogbo tó ń sọ lòún gbọ́. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní, mo ní àlejò nílé bẹ́ẹ̀, ẹ fún mi ní some minutes, I am coming. Bó ṣe wá nìyẹn. Nígbà tí wọ́n dé, bó ṣe wá nìyẹn, ó ní, gbogbo ló forúkọ sí tó ń jẹ́ Sárátà tẹ́tẹ́lẹ̀. Ọ̀dẹ̀. Ṣé ìdúró náà ní ọjọ́ yẹn tó fi mí lẹ̀? Níbo ta ló expect kí n bá ní àjọṣepọ̀ lọ́jọ́ yẹn? Ta ló expect kó wá gbà mí lẹ̀ lọ́jọ́ yẹn? We play, we do everything just because of this stupid guy. Because of this nothing guy. Ó wá fi mí lẹ̀. Kágò pa mí. I'm not going to forgive you. Mo máa máa dúró mi báyìí. Ọkọ ẹ̀ á máa gbọ́n mi tó burúkú sí yẹn. Bá mi ò jẹ́jú kó lọ tán. Tó bá lọ tán máa ṣe jù. Tó bá lọ tán bí ti báwo. He's not going to live here. Wọ́n bá kó fáìlì yẹn bọ̀ ni. For 1 hour kò ní kúrò níbẹ̀ yẹn. And you're going to play with me. If you don't play with me, tínú mi ò dùn. Ó tó máa stress, kò tún ní ríṣẹ́ yẹn. Màá tó tún dùn ẹ̀, kò tún ní ríṣẹ́ yẹn. Ah, ok, bàbá yẹn ṣeré. Bàbá yẹn ṣeré. Ní sùúrù. Wọ́n mọ̀ pé mi kì í ṣeré eré báyìí. So má worry. Àwọn tí wọ́n mọ tí mo rán ní nǹkan tá máa jẹ, ó ti ń bọ̀. Wọ́n ní ebi ò pa mí. Ó ní ebi ń pa ẹ́. Ebi ò ṣe ní pa ẹ́. Ebi ń pa ẹ́. Ah, ìjọ ṣe nǹkan tá máa ṣe, ebi ò pa mí. Alẹ́ ebi ń pa ẹ́. You are hungry. Ebi ń pa ẹ́. Bó ṣe bọ́ síta nìyẹn, bá palẹ̀kùn dé. Wọ́n Bá tó sáré tilẹ̀kùn lẹ́yìn. Ó ní kíní kan bíi white báyìí máa ṣe báyìí, wọ́n fi tilẹ̀kùn lẹ́yìn, bá ti lẹ́yìn. Wọ́n bá torí kì í wà ní ẹnu ọ̀nà táyì, so bá ti fi kíní yẹn ṣe báyìí, kíní yẹn máa fi, ó máa wà níbi àwọn ilẹ̀kùn báyìí, bí àwọn ilẹ̀kùn wọ́n máa ó bí white báyìí, bí angle báyìí lọ́nà. Ó ní bó ṣe ronú yẹn, ó ṣàjúwe ẹ̀ fún mi. Ó ní òun ti fi tì lẹ́yìn. Ó ní òun ṣàwà níbẹ̀, òun ṣàwà ní pé ah, olóko òun ṣà text òun pé "I am there now." Message wọlé. Ó ní òun silence gbogbo fóònù òun, òun silence everywhere pé fóònù òun lè ring. "I am there now. Are you still in the church?" Òun sọ pé yes, pé yes, I am in the church. Pé you are disturbing me, you don't allow me to pray. Wọ́n ní, "I am sorry, please continue praying o. Àdúrà yẹn ló ń gbà lé mi lórí o." Kíní kan ó lè bá sọ pé ah, by the grace of God, ó máa fún ẹ, ó máa ṣe, ó máa kọ́ síbẹ̀, by the grace of God, ó máa fún ẹ níṣẹ́ yẹn, you will progress, you do this. Pé I will talk to you after the prayer. Mo bá cut the phone pé I have to off my phone now, pé mummy gan pè mí látàtàrọ̀, so I have to off my phone now, pé I will talk to you after the prayer. Wọ́n ní pé okay. Ní bóun ṣe mú fóònù kọ́ fi sí aero mode bó tó máa ní kó òun pa ó lé ọdún pọ́n, òun tẹ̀lé kí ọkọ òun mọ̀ pé èèyàn kan ṣe. Bóun ṣe bí òun ṣe fi sí aero mode nìyẹn. Ó ní bí òun ṣe jókòó nìyẹn. Gbà tó pẹ́ díẹ̀, wọ́n kẹlẹ̀kùn, òun ṣílẹ̀kùn lẹ́yìn, wọ́n wọlé. Nígbà tó ṣílẹ̀kùn kò pọ́ sí. I won't do that, I won't do that. Tí ọkọ ẹ bá máa mọ̀ pé mò ń dúró ẹ, fún alára ẹ ló máa sọ fọ́kọ ẹ, fún alára ẹ ló máa jẹ́ kọ́kọ́ ẹ mọ̀ pé èmi máa sọ fọ́kọ ẹ. Ọlọ́run máa jẹ́ kí mi rí rẹ̀. I won't do that. I won't destroy your home, but I will make sure kí wọn náà rí bó ṣe máa ń rí kí èèyàn wà ní agro àti ṣe everything, and you left me that day. Ó tiẹ̀ wẹ̀yìn wò, ó tiẹ̀ padà pè mí. The next thing, you blocked me, you blocked me. Ẹ má bínú, iṣẹ́ èṣù ni, ẹ má bínú. Okay, no problem. Wọ́n wá gbá ice cream sílẹ̀, wọ́n gbé ògbẹ́ sílẹ̀, wọ́n gbé oúnjẹ sílẹ̀. You have to eat o. Pé ọkọ ẹ̀gbọ́n ti ń jẹ tiẹ̀, ọkọ ẹ̀ ti ń jẹ tiẹ̀. Àtọkọ mi ti snap oúnjẹ yẹn, ó ti send ẹ̀ sí orí fóònù mi. Èmi ẹ̀gbọ́n mi ti fi sí ẹ̀rọ mi tí mi ò rí pé wọ́n bó ṣe ń bẹ chat tó snap oúnjẹ. Mo ní ká kí ló dé? Ní I want to send it to my wife. Ní kan ẹ̀rí, there is that love. Ìjọ ọkọ mi love mi, ọkọ mi ò gbọdọ̀ mọ̀ pé mo fẹ́ ṣe kó báyìí torí tòun, torí iṣẹ́. Kẹ́wọ́n ní gbọdọ̀ mọ̀ bóyá wáyé tí n bá sọ pé mo fẹ́ máa dú ẹ níṣe dú ẹ because of this job, ó máa ṣe, ó máa ṣe nítorí tiẹ̀. Mo sack èèyàn kan torí pé mo fẹ́ gbọ́kọ̀ ẹ̀ síbi iṣẹ́ mi. Do you think iṣẹ́ wà níta? Mo mú èèyàn kan, mo gbé lọ síbi kan kó lọ máa, because I want to, mo fẹ́ kọ́kọ́ ẹ wà nítòsí mi so I can monitor you. Ah, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, má ṣe báyìí fún mi. Okay, no problem. Tó bá ṣe fún mi, bá dùn mọ́ mi lé ní dáadáa, after today I won't do anything. Ọkọ ayé máa ṣiṣẹ́ lọ. Ah, tó sọ báyìí, oníbòǹṣe ni àwọn máa ṣe, gbọ́dọ̀ ṣe kó rẹ́rìn, kó fi tìǹtìǹ ṣe fún mi. Mo máa ṣe iṣẹ́ tó kọ mi, jẹ́ kókó mi máa lọ. Ọkọ ẹ ṣe wọ́n máa lọ for what? Ọkọ ẹ dúró sẹ́niwẹ̀, ó máa dúró síbẹ̀ náà ni, because ẹni tó bá mú fáìlì ènìyàn ò tí ì dé. Àǹtí ṣeun ní máa bá bẹ̀rẹ̀ àjẹun, òun wẹ̀. Ìgbà tó òun wẹ̀ tán, máa bá ní kó ń lie down sórí bẹ́ẹ̀dì náà, pé òun mọ̀ pé òun kọ́kọ́ máa la iná. Òun wá, ó ní òun tí stop o, òun máa jókòó tó bò ní. Ó ní wá jẹ́ àwọn bẹ́ẹ̀dì tó máa ń ní, wọ́n máa ń ṣe àwọn bẹ́ẹ̀dì tí wọ́n ń ṣe tí wọ́n máa tó wá sí bí box kékeré sí ibi tíṣẹ̀, àwọn bẹ́ẹ̀dì tó máa ń ga tó máa ń ṣe ibi tíṣẹ̀ síbẹ̀. I don't know. Níbẹ̀ ni máa yẹn wá jókòó sí, wọ́n wá fẹ́ òun tẹ̀kẹ̀tẹ̀kẹ̀, wọ́n wá sóhun síbi etí bẹ́ẹ̀dì. Máa yẹn wá bẹ̀rẹ̀ sí ń lá òbò òun. Bí wọ́n ti ń fojú sí báyìí, a máa lá. Bí wọ́n ti ń fojú sí báyìí, a máa lá, a máa lá fúrú, a máa lá, a máa lá. A máa sọ pé ó yá, give it to me. So kó máa, ó ní tí màá bá jẹ́ ìbọn òun ní tó máa ń lá ojú ara wọn báyìí, ó máa ń fi àwọn nǹkan lá, ó dá ice cream sí, ó lá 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 lá, ó bẹ̀rẹ̀ sí lá, ó lá dé gbogbo ojú wọn ni wọ́n pariwo. Òun wá fọwọ́ bọ ẹnu rẹ̀. Òun wá fọwọ́ bọ ẹnu, òun bẹ̀rẹ̀ sí dún, òun fọwọ́ bọ ẹnu. Nígbà tó ṣe tán, máa yóò bọ́ra wọn. Tó ṣe tán báyìí, tó láwọn, tó láwọn, tó láwọn dáadáa, ló bá ní, "Oh, I am coming." Pé don't close it o, kó òun open ẹ̀ báyìí. Ló bá lóun ti gbọ́. Ló bá lọ, ló bá bọ́ síta. Nígbà tó bọ́ síta, ó lọ bọ́kọ òun sọ̀rọ̀. Wọ́n dúró, wọ́n jọ sọ̀rọ̀ for long. Pẹ̀lú tó mú fáìlì bọ̀, ẹni ò tí ì dé. Ibi tó ń ṣàwà, èmi ẹni kò ń tan fóònù òun, bí ọkọ òun ti máa send message. Èmi ò ṣàní tó bá tan fóònù sí, tọkọ òun bá mọ̀, òun ò fẹ́ wàhálà. Ó ṣàdúró síbẹ̀, òun wò. Ní àti ṣeun, ó ní mo ṣàdúró, mi torí mi má tan fóònù mi sí, má gbójú kúrò ní aero mode. Ọ̀rọ̀ tó bá bá òun sọ, tó bá yẹ kó òun fún un ní reply àbí nǹkan kan kọ́, àbí báwo church ló sọ pé òun lọ, pé wọ́n dẹ̀ máa ṣe tán church. Ó sọ pé kíní kan, òun ṣáà open ẹ̀ báyìí. Ọlọ́run ló yọ òun pé òun open ẹ̀. Àsọkọ òun sọ fún òun pé tóun bá ti ṣe tán bẹ́ẹ̀ yẹn o, wọ́n á kó òun sọ dúró church yẹn fún òun, kóun lè wá bá òun, kóun lè mú òun kúrò ní, káwọn ìdílé máa lọ sí ilé. Ìgbà tó ṣáàyè, ẹni tó gbé fáìlì dé, ìyẹn ṣáà gbé fáìlì dé o.